Fún ìwòsàn. A dúpẹ́ fún àánú láti tọ̀ wọ Jésù wá. Ẹni Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbà yín wa. Ìwọ Jésù, ìwọ la gbẹ́kẹ̀lé. Ìwọ la gbójú wa sókè sí bàbá ajáre ọ. Jésù, lọ agbára ńlá rẹ. Náwó ògo rẹ. Náwó ẹwà rẹ. Bó jáde, náwó agbára ńlá. A ó sì yàn lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just begin to thank the Lord and begin to appreciate Him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tá a gbà ní àṣálẹ́ yìí. Ẹ ká dúpẹ́ orí gbogbo. Ọba tí òjòjú tì ọ́, ọba tí òjò káyé yọ ọ́. Òun náà mo fẹ́ ká fi gbogbo ọpẹ́ wa fún lọ́wọ́lọ́wọ́. Òun náà mo fẹ́ ká fi gbogbo èyí fún. Òun náà mo fẹ́ ká gbéga. I want us to thank the Lord and appreciate the King for what the Lord is doing in your life. Fún tí Ọlọ́run ṣe inú ayé rẹ. Fún tí Ọlọ́run ṣe inú ọ̀nà rẹ gbogbo. Olúwa ṣeun. Ẹni Ísírẹ́lì ṣeun. Ìwọ tó pọ̀ nípa àtagbára ó ṣe. Gbogbo agbára lọ́wọ́ ó ṣeun. Ọ̀ ga. Wọ́n la gbogbo ọpẹ́ wa fún. Gbogbo èèyàn. A dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. Let's begin to thank him. Let's appreciate him. Let's give honor that is due to him. Ẹ gbogbo ògo àti ọlá fún Ọlọ́run. Pé Olúwo ṣeun. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga fún oore rẹ. We thank you, God. We exalt you, God. We magnify a yìn ọ́ fún iṣẹ́ rẹ. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún àánú. A yìn ọ́ fún ìyanu rẹ. Jésù ṣe. Jésù ṣe. Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù máa ṣe o. Jésù alágbára gíga ó ṣe. Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe. Ọba tó pọ̀ nípa ti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Let's begin to thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ọba tí ó gbà ọ́ lọ́wọ́ ìyà. Ọba tí òjòjú tì ọ́. Let's lift our voice and give that glory to him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run. Ọlọ́run mi máa ṣe o. Ẹlẹ́dàá mi, mo gbé ọ ga. Thank him for the journey of your life. Gbẹ́ fún lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Ẹ ká bí Ọlọ́run yìí. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣe o. Ọlọ́run mi ò máa ṣe é. Lift your voice, bless him. Lift your voice, appreciate him. Dúpẹ́ orí gbogbo. Dúpẹ́ àánú ńlá èyí tó fi gbà ọ́. Dúpẹ́ ọwọ́ agbára tó fi kàn ọ́. Ọwọ́ ìṣẹ́gun tó fi wáyé rẹ rí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo mú ọpẹ́ mi wá. Ọlọ́run, mo mú ìyìn mi wá síwájú ìwọ Ọlọ́run fún oore ńlá tó ń ṣe, fún àánú ńlá tí mo rí gbà. Lift your voice him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a gbé ọ ga. Ọlọ́run a fògo fún ọ. A yìn ọ́ fún iṣẹ́ rẹ̀. A yìn ọ́ fún agbára rẹ̀. A yìn ọ́ fún ògo Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àtàgbára wa, ẹ jẹ́ ká tún dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́. I want us to thank him for grace that we have received from the Lord. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìtarí gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó fi fún wa. Oore ọ̀fẹ́ èyí tó fún ayé wa. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Let's thank him for the privilege láti tọ̀ wá, oore ọ̀fẹ́ láti tọ̀ wá. Grace to come to him. Grace to lift our voice before him. Oore ọ̀fẹ́ láti tọ̀ Ọlọ́run wá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé. Ọlọ́run mi ò ṣé. Ọlọ́run mi ò ṣé. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Fún oore ọ̀fẹ́ láti tọ̀ ìwọ Ọlọ́run wá. Ẹ ká dúpẹ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe fún oore ọ̀fẹ́ yìí láti tọ̀ ìwọ Ọlọ́run wá. For grace to come to you.
For God to come to you. Fún oore ọ̀fẹ́ láti tọ̀ ìwọ Ọlọ́run wá. Olùgbàlà ó máa ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Fún oore ọ̀fẹ́, we thank you. We honor you, we bless you. We thank you, we glorify you. A yìn ọ́. Ìwọ Jésù, a gbé ọ ga. Ìwọ Jésù, a gbé ọ ga. We thank you, God. Somebody thank him. Ẹnìkan yìn, ẹnìkan gbé ga. Ẹnìkan fi ọpẹ́ fún. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Fẹ́ kó yin Ọlọ́run yìí, fẹ́ kó gbéga. Let's exalt the Lord. Let's exalt the King. Let's exalt Jehovah God for great love of God for your life, for great God love of God for you, for your family. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Thank him. Exalt Jesus. Exalt him. Dúpẹ́ ọba tó tan ìmọ́lẹ̀ sí ayé rẹ̀. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ayé rẹ̀ kó dòkùnkùn. I want us to thank the Lord. Grace of God, thank him. Children of God, lift your voice and bless the Lord. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Mo yìn ọ́ fún oore rẹ. I thank you for your grace. I thank you for your love. I thank you for your blessing. A yìn ọ́ fún oore gbogbo. A yìn ọ́ fún àánú ńlá. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Máa ṣe o. Olùgbàlà, yìn ọ́ fún oore ìwọ náà. Fún oore ìwọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run, mo gbé ọ ga. We thank you, God. We thank you, God. We worship you, God. We exalt you, God. We magnify you, God. Love you, God. Dúpẹ́ oore yẹn. Dúpẹ́ àánú yẹn. Yẹ ká dúpẹ́ ọwọ́ agbára yẹn lórí ayé wa. Ọwọ́ ìyanu yẹn, ọwọ́ ògo yẹn. Ọwọ́ ẹwà Ọlọ́run lórí ayé wa. Ọwọ́ ìbùkún rẹ̀. Thank him for the hand of God in your life. For the grace of God in your life. Ọba tó fún wa ní àánú yìí. Thank him. Exalt him. Magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe. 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 Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. We thank you, Lord. Thank you, Lord, that has given you the privilege to call upon him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti ké pè é. Oore ọ̀fẹ́ yẹn la rí gbà láti ké pè Ọlọ́run yìí. Ọba tí òjòjò tì wá. Thank him. Ọba tó fún wa ní àánú yìí. Ọlọ́run ó ṣé o. Ó ṣé o. Ó ṣé o. Ó ṣé lórí ayé mi. Ó ṣé lórí ilé mi. Ó ṣé lórí ayé àwọn ọmọ mi. Ó ṣé lórí iṣẹ́ mi. Bless the Lord. Dúpẹ́ oore gbogbo. Bless Jehovah God. Dúpẹ́ oore ọ̀fẹ́ yẹn. Bless Jehovah God. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Ọlọ́run, a fọpẹ́ fún ọ. Ọlọ́run, a fi ìyìn fún ọ. A fi ìyìn fún ìwọ Ọlọ́run. A fi ògo fún ìwọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. In Jesus' name, our Lord, we pray. Mo fẹ́ ká tún dúpẹ́ torí pé mo ní ìgbàgbọ́ pé the Lord have answered your prayers. Mo ní ìgbàgbọ́ yẹn pé Ọlọ́run tó ń dáhùn àdúrà, ó ti gbọ́ àdúrà rẹ̀, yóò ṣe ìyanu yẹn. Ẹ ká dúpẹ́ pẹ̀lú ìgbàgbọ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ó ti gbọ́ àdúrà mi. Àdúrà mi yóò ṣe ìtẹ́wọ́gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run, dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi, pé àdúrà mi yóò ṣe ìtẹ́wọ́gbà wájú rẹ̀. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣe o. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run máa ṣeun. Torí pé o ti gbọ́ àdúrà mi. Torí pé àdúrà mi ó ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó máa ṣé o. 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 Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. Pé ìwọ Ọlọ́run ti gbọ́. O ti gbọ́ àdúrà mi. We thank you, Lord, that you have answered our prayers. Exalt him because Jehovah God has answered your prayers. Exalt him. Exalt him. Exalt him. Exalt him. Exalt him. Lift your voice and thank him. Thank him because Jehovah God has answered your prayers. Lift your voice and thank him. Ọlọ́run ó ṣé o, torí pé o ti gbọ́ àdúrà mi. Ọba tí ń gbọ́ àdúrà. Mo rẹ́ pé o ti gbọ́ àdúrà mi. We thank you, Lord. We exalt you. We magnify you. We honor you. We worship you. We exalt your name. We thank you. Wọ́n tó ń gbàdúrà, mo gbé ọ ga. Wọ́n tó ń dáhùn àdúrà, mo yìn ọ́. Lift your voice, bless him. Ọba tó ń gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Ọlọ́run Ísírẹ́lì, ò ṣeun o. Torí pé òun gbọ́ àdúrà. We thank you. We honor you. We worship you. Torí pé òun dáhùn àdúrà. Let's exalt him. Let's magnify him for what he has done and for what he will do. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe. Torí pé òun gbọ́, òun dáhùn àdúrà. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà ló ṣe. Olùṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Ọlọ́run, a yìn ọ́ torí pé òun dáhùn àdúrà. Thank you, Lord, because you answer his prayers. You hear the voice of your children, O God. Torí pé o máa ń dáhùn àdúrà. We thank you, Lord. Pé wàá dáhùn àdúrà wa, pé o ti gbọ́. Pé ọ̀run ti ṣí sílẹ̀. Òjò àánú ti rọ̀ lórí ayé àwọn èèyàn yìí. Thank him, exalt him. Ọwọ́ agbára yóò kàn ọ́. Thank him for what the Lord is doing in your life right now. Lift your voice, bless him. Lift your voice, appreciate him. Give that honor to him for what the Lord is doing, for what Jehovah God is doing in your life right now. Nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ gbogbo. Thank him. Thank him. Thank the Lord. Appreciate the Lord fún ohun tí Ọlọ́run ṣe. Fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Thank him. Thank Jehovah God for what Jehovah God is doing. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Olùgbàlà ló máa ṣeun. Olùgbàlà ló ṣe. Fún tí ìwọ Ọlọ́run ń ṣe. Fún àánú tá a rí gbà. Fọwọ́ agbára rẹ̀. Fọwọ́ ògo rẹ̀. Fọwọ́ ẹwà rẹ̀. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. Èyí tí ó parí. Èyí tí ó gbé ìrànlọ́wọ́ dìde fún ayé rẹ̀. Tí ó náwó agbára sórí ayé àwọn ọmọ rẹ̀ gbogbo. Olúwa mà ṣeun o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi, mo wá dúpẹ́. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́. Ọlọ́run mi, mo wá dúpẹ́. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ṣe tòní. Ẹ̀yin lọ́ba tó ṣe tọ̀la. Ó dá mi lójú. Ọlọ́run mi, mo wá dúpẹ́. Alágbára Wá dúpẹ́. Ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí tó pọ̀ nípa agbára o. Bàbá mi tó òde ọ̀run, bàbá mi o. Ọba tó yọ àwọn tiẹ̀ nínú ọ̀fìn ayé. Alágbára gíga o, Olódùmarè bàbá. Kábíyèsí ńlá. Óyá óyá, ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa. Ọpẹ́ rẹ̀ dà níwájú Jésù. Ó ṣé. Óyá, ó ṣé Jésù. Fún oore rẹ̀ o, arúgbó ìgbàanì, mo yóò yìn ọ́ bàbá. Ó ṣé, ó ṣé Jésù. Fún oore rẹ̀, arúgbó ìgbàanì, mo yóò yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù. Fún oore rẹ̀ sá, arúgbó ìgbàanì, mo yóò yìn ọ́ o bàbá. Kábíyèsí, ó ṣé Jésù. Fún oore rẹ̀ o bàbá, arúgbó ìgbàanì, mo yóò yìn ọ́ o bàbá. Ó ṣé Olódùmarè bàbá mi o. Alágbára gíga o, bàbá mímọ́. Ọba tó ń gbọ́ àdúrà tí àwọn tiẹ̀. Ọba tí ò dojú ti ayé wa o. Ṣé Jésù fún oore rẹ̀ sá, arúgbó ìgbàanì, mo yóò yìn ọ́ o. Óyá óyá óyá, ó ṣé Jésù fún oore rẹ̀, arúgbó ìgbàanì, mo yóò yìn ọ́ o bàbá. Mo yìn ọ́ o bàbá. Mo yìn ọ́ o bàbá. Lórí ọmọ o, mo yìn ọ́ o bàbá.
Mo yìn ọ́ bàbá.
Arúgbó ìgbàanì.
Mo yìn ọ́ bàbá.
Arúgbó ìgbàanì sá.
Ọ́ bàbá.
Arúgbó ìgbàanì.
Mo wá yìn ọ́ bàbá.
Arúgbó ìgbàanì sá.
Yìn ọ́ bàbá.
Arúgbó ìgbàanì o.
Mo wá yìn ọ́ bàbá.
Arúgbó ìgbà.
Bàbá.
Abániṣe òde ọ̀run bàbá mi.
Mo wá yìn ọ́ bàbá.
Ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé.
Mo wá yìn ọ́ bàbá.
Arúgbó ìgbàanì.
Mo wá yìn ọ́ bàbá.
Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen.
Praise, praise, King of glory, praise Him. Praise Jehovah,
Hallelujah, amen. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen.
Praise Him, praise Him, King of glory, praise Him. Praise Jehovah, hallelujah, amen.
Èmi ò yìn ọ́ bàbá,
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn Lórí ọmọ, óyá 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 óyá, èmi ò yìn ọ́
ọ́ bàbá. ọ́ bàbá.
Lórí aya o, Olódùmarè,
Èmi ò yìn
Ló ṣàánú fún ayé rẹ ni. Òun ló ń bá wa ṣe ìrìn àjò náà ló bọ̀ rìn pẹ̀lú ìgbàgbọ́. Mọ̀ pé Ọlọ́run yóò ṣe ìyanu ayé rẹ ni. Yóò náwó agbára rẹ̀ sórí ọ̀rọ̀ rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe yìí. Pé Ọlọ́run ó mà ṣe o. Ìwọ tó pọ̀ nípa àtagbára. Lórí ọ̀rọ̀ ayé mi ò ṣe. Lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ò mà ṣe. Ọlọ́run, mo yìn ọ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé ká fi ọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Dúpẹ́, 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 ọpẹ́ ni. Ọpẹ́ ni. Lift your voice and thank him. Exalt Jehovah God for what God is doing. Lift your voice in praise to him. Jésù ṣé o. Ọlọ́run, thank him, exalt him. Exalt the Lord, thank Jesus. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà ó tó bẹ́ẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà. Ayé ò gbà ọ́ ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ọ́, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, kábíyèsí, Ọlọ́run bá gbà. Bó bá ṣe rí lórí yóò ṣe àánú ayé. Bó bá ṣe rí, kò sì lè ṣe ju bó ṣe rí lọ. Bí èèyàn bá ṣe rí. Ọlọ́run tó tóbi, kábíyèsí o, Ọlọ́run bá gbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá gbà. Ayé ò gbà ọ́, Tí ò papòdà. Ọba lánàá, ètò ti jẹ́ ọba òní. Ẹ̀yìn kàbáàlì màsáìdá. Ọlọ́run ìyanu tó lágbára ju ogun ayé wa lọ. Ọba tó lágbára tó fọhùn títí gbogbo ẹ̀ yóò parẹ́ lónìí. Ọba tó mú ohun tuntun ṣẹlẹ̀. Ọba tó dá ọ sí padà sí ipò rẹ láyé tí ò sẹ́ni tó lè bí ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ìparí rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ìnáńdà yàdáda kàtà yàdá. Àjíǹde àti ìyè agbára. Ọba tó gbé ikú mì, èyí tó gbé mì ní ìṣẹ́gun. Ọba tó na ikú mọ́lẹ̀, èyí tó wá fún wa ní ìyè. Jésù ṣé o. Ìdí èkóli àmàkúta kàyàbá. Ọlọ́run ó ṣe, Olódùmarè, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tá a bá ní pé Olúwa gbé ikú mì ní ìṣẹ́gun, ohun tó lágbára lọ́pọ̀lọpọ̀ nìyẹn o. Kò sẹ́ni tí ikú ò nà mọ́lẹ̀. Sọ nípa wòlíì náà èyí tí kò gbé sánlẹ̀, mi ì rí ẹni náà láyé. Ṣé Mósè ni tàbí Ábúráhámù? Gbogbo èèyàn pátápátá ní ikú nà mọ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tó di Jésù, àgbétì ló gbé o. Ohun tó sì lágbára ju èèyàn, bó ṣe lówó tó, ikú ló máa ń gba nǹkan lọ́wọ́ èèyàn. Ó ń gba agbára lọ́wọ́ èèyàn. Ìjọba ti gba tí president bá ti kú, tí president yẹn bá ti kú, máa yan president mi. Hallelujah. Tí yẹn bá ti wọ́n á yọ, kò sí bí ó ti lówó tó, kò sí bí ó lágbára ju èèyàn lọ. Ṣùgbọ́n ó gbé Ọlọ́run ní àgbétì. Ó gbé Jésù kó pọ̀lẹ̀, kò ṣeé gbé. Ìdí táwa náà fi ní iyì nìyẹn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìṣẹ́gun tó fún wa. Ọlọ́run ó ṣe fún ìṣẹ́gun tó fún mi yìí o, fún oore ọ̀fẹ́ tó dájú fún ayé mi yìí, fún àánú tó pọ̀ bí iyanrìn iṣẹ́. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ń ṣe yìí wà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ ká sọ fún Ọlọ́run tá rí gbogbo ẹ̀ṣẹ̀. Olúwa, dáríjì gbogbo ayé mi tó jẹ́ kí n rí àánú rẹ̀ gbà. Ohun tó lè dí àdúrà yìí lọ́wọ́ níwájú rẹ̀, ohunkóhun tó bá lè jẹ́, Ọlọ́run, mo tọ̀ wá fún àánú. Lord, I come to you for mercy. I lift my voice to you in mercy. Ọlọ́run, mo wojú ẹ fún àánú ni pé kí àánú ìwọ Ọlọ́run kó tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù. Tá a bá rí bí ó ti ṣe sí ìwọ Ọlọ́run alààyè. Màkàdàbà kúṣàkáyàbọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run mẹ́kódò kéńdélé boko parusata. Mẹ́tò prendo sikelebo. Matuko rapetebo. Matoko rampele zukotalabo. La prendo suko tolemekelebo. Ẹ pe orúkọ Jésù sẹ́. Le prendo siketelebo. Ẹ pe orúkọ Jésù. Bá mo ṣe sí ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Any areas of life that I have sinned at you. Somebody pray. Orúkọ Jésù, tábà mo ṣe sí ìwọ Ọlọ́run. That way that I have sinned against your word. Èyí tó lè jẹ́ kí n má rí ìyanu tí mò ń fẹ́. Èyí tó lè dí mi lọ́wọ́ oore ńlá. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa dáríjì mi. Ọlọ́run lanu kó gbàdúrà sẹ́. Pé kí Ọlọ́run kó dáríjì. Let God forgive those sins. Forgive that iniquity of your heart. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ètò ìdàbí ìdènà níwájú mi, níwájú rẹ. Ọlọ́run alààyè, bá mú kó. All my sins before you. All my sins tó jẹ́ kí n rí agbára rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Àánú rẹ tó ṣe tèmi fún mi o. Àánú rẹ kó lànà àbáyọ fún ayé mi. Ẹ pé orúkọ Jésù. Àánú Ọlọ́run kó lànà àbáyọ fún ayé rẹ. Ẹ pé orúkọ Jésù. Àánú Ọlọ́run lànà àbáyọ fún mi. Ọlọ́run lànà àbáyọ fún ayé mi. Ẹ pé orúkọ Jésù. Mẹkàndà yàrá kó ṣàtẹ̀yàbà. Àánú Ọlọ́run lànà àbáyọ fún mi. Ẹ pé orúkọ Jésù. Àánú Ọlọ́run lànà àbáyọ fún ayé mi. Ẹ pé orúkọ Jésù. Àánú Ọlọ́run lànà àbáyọ fún ayé mi. Ẹ pé orúkọ Jésù. Màtókò rápàtẹ́lẹ̀wọ̀. Pé orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run lànà àbáyọ fún ayé mi. Ẹ sọ fún Jésù sẹ́ pé kí àánú Ọlọ́run kó lànà àbáyọ fún ọ. Àánú Ọlọ́run lànà àbáyọ fún mi. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ mi là. Ẹ gbàládùá, ọ̀nà àbáyọ mi là. Nínú àdúrà yìí, ọ̀nà àbáyọ mi là. My way out begin. Ẹ gbàládùá pé kí ẹni máa Ísírẹ́lì kó lànà àbáyọ ẹ. Ẹni tó pọ̀ nípa tí agbára kó lànà àbáyọ.
Ọ̀nà àbáyọ tí ayé ò lè dí lọ́wọ́. Ọ̀nà àbáyọ tí ó mú ìyanu mi jáde. Ẹ porúkọ Jésù. Olúwa, lànà àbáyọ ńlá fún ayé mi náà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, lànà àbáyọ ńlá fún ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi kó là. Ọ̀nà ṣeré mi kó là. Orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi kó là. Ọmọlọ́run, lanu gbàdúrà pé kí ọ̀nà àbáyọ rẹ kó là ní àdúrà yìí. Ní orúkọ Jésù, let there be a way out for my life in this prayer. Somebody pray that, Lord, let there be a way out for me in this prayer. Somebody pray. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n tó bá ṣe é ṣe yẹn, I know I'm just saying this to you. If you can just, I want to put off, but verse dollar, but it's keep on coming to me. Tó bá ṣe é ṣe, I myself, I don't, just to know, I myself, I don't have it here with me. Just know that. So, but I keep on having that strong. I get the juice, the need juice àti bread dání. So I'm going to bless it. And Olúwa, I want you to seal it up. I myself, I don't prepare to just know that I don't know. And now it's not that I'm just having that thing in mass more to do it. Now I was here. And tó bá ṣe ṣe, get the bread and juice with you. Ẹgbẹ́ bread yẹn àti juice yẹn, or I don't know what you are using. And you just get it ready with you if it's possible. That cracker, that biscuit, whatever thing that you have in your hand. Bá sì jẹ́ pé àwọn omi ló ní, it's okay. Whatever thing that you have that represent that, get it ready. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi nínú àdúrà yìí. Jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run alààyè, ọ̀rọ̀ ayé mi gba ojútùú. Let my case be settled, God. I want you to lift your voice and pray to God that the Lord God of heaven to settle your case. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi, Olúwa yóò ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi yóò ní ìyanjú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ ayé mi yóò ní ìyanjú. Orúkọ Jésù sẹ́. Ọ̀rọ̀ ayé mi yóò ní ìyanjú. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi yóò ní ìyanjú. Somebody pray to God in the name of Jesus. My Lord and my God, let my case be settled, God. Somebody pray that prayer. Olúwa matoko raba sakabo. Orúkọ Jésù. Repatele megotolebo. Mato prendesebo. Masekelebo santebo. Ẹ pe orúkọ Jésù. Matoko rapẹtelebo. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Somebody pray that prayer. Ọ̀rọ̀ ayé mi yìí, Olúwa jó ní ìyanjú. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí, ní orúkọ Jésù, Olúwa jó ní ìyanjú. Can you lift your voice and pray to God? Orúkọ Jésù dára. La prenda tele kapaya. Masoto le mesikelebo. Somebody pray to him. Matekelebo sekelebo. Orúkọ Jésù sẹ́. Ọ̀rọ̀ ayé mi yìí. Matale makoto le makarabo. Matori masunto leba. Mato prende sekelebo. Abala ńlá ló gbàdúrà. Ọ̀rọ̀ ayé mi yìí, ní orúkọ Jésù, yóò ní ìyanjú. Ọ̀rọ̀ ilé mi yìí, ẹ gbàládùá. Ọlọ́run alààyè, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi yìí, orúkọ Jésù, yóò ní ìyanjú. Ẹ sọ́dàdúà sẹ́. Olú Ọlọ́run alààyè, ọ̀rọ̀ ayé mi yìí, lórúkọ Jésù, yóò ní ìyanjú. Somebody pray that prayer. Orúkọ Jésù. La prendo sotolebo. Ọmọlọ́run lanu gbàdúrà. Le prenda kelebo satalabo. Matokura telebo santelebo. Orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́. Ọ̀rọ̀ ayé mi yìí, sọ fún Jésù. Ọ̀rọ̀ ayé mi yìí, Olúwa yóò ní ìyanjú. Ẹ pé Jésù. Ọ̀rọ̀ ayé mi, Olúwa yóò ní ìyanjú. Ọmọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù sẹ́. Lord, let my case be settled. Ọ̀rọ̀ ayé ọmọ mi, ọ̀rọ̀ iṣẹ́ mi, ọ̀rọ̀ ìdáwọ́lé mi gbogbo, Olúwa yóò ní ìyanjú. Can you lift your voice to God? Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi yìí, ẹ sọ́dàdúà. Olú Ọlọ́run ayáyé, ọ̀rọ̀ mi yóò ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi yìí, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ. Gbogbo tó ń yọ mí lẹ́nu, Olúwa yóò dópin lónìí. Gbogbo tó ń ba ọkàn jẹ́, whatever thing that is bothering my mind, let be settled. Olúwa, gbogbo tó yọ mí lẹ́nu, tó ń ba ọkàn mi jẹ́, Olúwa dópin lónìí. I don't know that thing, how that thing has been troubling you.
Làfẹ́lẹ̀ mànánà. Olúwa jọ̀ọ́ dópin lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ dópin, yọ mí lẹ́nu, gbogbo ọkàn mi jẹ́. Ní orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ dópin lónìí. Father, put an end to every failure. Father, put an end to every disappointment. Ẹ pe the Lord Jehovah God to put an end to every failure, every disappointment. I don't know what is going on in your life. Ẹ sọ, ẹ pe orúkọ Jésù. Olúwa fi òpin sí gbogbo tó ń dààmú ọkàn mi, gbogbo tó mú ọkàn mi pòrúurú ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àmọ́ lanu gbàdúrà tó dópin lónìí. Gbogbo tó ń bà mí lẹ́rù, tó ń bà ọkàn mi jẹ́. Òbí tẹ́ pé ayé sọ pé kò sí ìrètí mọ́. Ní orúkọ Jésù, tó dópin lónìí. Ọlọ́run lanu gbàdúrà yẹn. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí, ọwọ́ rẹ̀ dà. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí, óyá óyá. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí, óyá óyá. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ń wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa tí Olúwa ò dìde. Olúwa kò ṣàṣà fún mi. Óyá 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 o. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí, óyá óyá o. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí lórí ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ń wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa tí Olúwa. Dìde Olúwa kò ṣàṣà fún mi. Mo fẹ́ kó pe Jésù lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kó pe alágbára tó lè ṣàṣà fún ọ. Mo fẹ́ kó pe Jésù kó ṣe bí ìsádi agbára fún ayé rẹ ni. Olúwa o, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa, àwọn tí ayé mi lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó ń wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa tí Olúwa o. Dìde Olúwa kò ṣàṣà fún mi. Óyá óyá. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Kábíyèsí. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó ń wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa tí Olúwa. Dìde Olúwa ó ṣàṣà fún mi. Wáyà dìde Olúwa ó ṣà ó lórúkọ Jésù. Dìde Olúwa ó ṣàṣà fún mi lórí ọmọ. Dìde Olúwa ó ṣà níbi àṣà agbára. Dìde Olúwa ó ṣàṣà fún mi lórí ọmọ. Dìde Olúwa ó ṣàṣà fún mi. Óyá óyá, dìde Olúwa ó àìlè màsà. Alágbára ò, dìde Olúwa ó ṣà ibi ìsádi mi sá. Ó bí agbára, dìde Olúwa ó yá lórí ọmọ lórúkọ Jésù. Dìde Olúwa ó ṣá, ó yá ṣe bí àsádi rẹ lè. Dìde Olúwa ó ṣá, ó yá ṣàṣàrà. Dìde Olúwa ó ṣá, ó yá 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 yá. Dìde Olúwa ó ṣá. Bàbá mi ò, dìde Olúwa ó ṣàṣà fún mi. Ẹ pe orúkọ Jésù. Father, rescue me. Olúwa, Father, cover me. Olúwa jẹ́ bí agbára fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ó ti parí o, kò lè rí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé kò lè ṣeé ṣe, it's not possible anymore. Ẹ pé orúkọ Jésù, ṣe bí ìsádi fún mi. Gbà mí lọ́wọ́ ìtìjú yìí. Save me from that power. Ní kàtà yabakaba. Save me from that covenant of darkness. Lọ́wọ́ agbára òkùnkùn yẹn. Lọ́wọ́ agbára bàmájẹ̀mú jẹ́. Ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára dójútì ayé ẹni. Ọmọ ńlá ló gbàdúrà pé kó ṣe bí ìsádi fún ọ.
Ní orúkọ Jésù, let it be a place of protection, the place of glory in your life, in the name of Jesus. Somebody pray and ask the Lord, Olúwa ṣe bí asà fún mi. Ẹni máa ń sẹ́ni ṣe bí asà fún mi. Olúwa ṣe bí asà mi. Olúwa ṣe bí ìrànlọ́wọ́ mi. Olúwa ṣe bí agbára mi. In the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. Psalm 3 say, how the Lord, how they increased that trouble me. Many are they that rise up against me. Ó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n pọ̀ tó ń dìde. Lórúkọ Jésù, gbogbo ẹni tó dìde sí ọ kó bẹ̀rẹ̀ sí ṣubú lulẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ pé oyin dá oyin oyin oyin, ṣùgbọ́n kí oyin tó ṣùjọ tó pọ̀, oyin tó ṣùjọ tó pọ̀, tó ṣùjọ tó bá ta èèyàn, èèyàn á mọ̀ pé nǹkan dé. Gbogbo tó ti kóra wọn jọ, tó kóra wọn jọ, tó ṣùjọ, tó pọ̀ lórí ayé rẹ̀, kọ́lọ́run kó tú wọn ká.
Àmín lórúkọ Jésù.
Mo gbàdúrà, iná ọ̀run kó tú wọn ká.
Amen.
Iná ọ̀run kó tú wọn ká.
Amen.
Let the fire of God scatter them.
Amen.
Bí wọ́n ti ṣùjọ tó pọ̀ yìí tán pọ̀, lórúkọ Jésù, ọ̀run kó fi iná ọ̀run tú wọn ká.
Amen.
Ọ̀run kó fi iná ọ̀run tú wọn ká. Let the fire scatter them in the name of Jesus. Gbogbo àwọn tó ti pinnu, gbogbo àwọn tó ti pé ọ̀nà àbáyọ rẹ jìnnà, ọ̀nà àṣeyọrí rẹ jìnnà, pé bẹ́ẹ̀ náà ni pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, pé nothing will change in your situation, nothing will move, nothing will happen to you. Bó ṣe pọ̀ yẹn, Olúwa kó bẹ̀ sí tú wọn ká bẹ́ẹ̀.
Amen.
Ọ̀run kó fọ́ wọn ká.
Amen.
Olúwa kó finá sí àárín wọn.
Amen.
Let there be fire, fire of the Lord in the name of Jesus.
Amen. Amen. Amen.
He said, many they say, which say unto my soul, there is no help for him. Pé kò lè rí ìrànlọ́wọ́. Pé Ọlọ́run ò ní ìrànlọ́wọ́. Remember our text for this prayer, that the Lord Jehovah God should help you. Hallelujah. The God of heaven to help you. That's our text. He said, and the many they are saying, pé gbàgbé ẹ̀, pé kò lè sí ìrànlọ́wọ́. Now let's go back to our text. Remember they are saying it. Remember in verse 2, I said, many, many they being which say of my soul, there is no help for him in God, Selah. Now let's go back to Psalm 37, verse 40, which is our text of our prayer in this, the text of our prayer. Yes, our text for this prayer. Okay, Psalm 37, verse 40. Ẹni tó ń ti sọ ní verse 3, verse 2 pé Ọlọ́run ò ní ràn lọ́wọ́. Náà ẹ jẹ́ ká wá sọ verse 30, chapter 37, verse 40 wá sọ pé the Lord shall help me. Olúwa yóò ràn èmi lọ́wọ́. Mo fẹ́ kó wá bẹ̀rẹ̀ sí sọ. Wọ́n ní sọ ní Psalm 32, Psalm 3 verse 2 pé Ọlọ́run, that God will not help him. Pé Ọlọ́run ò ní ràn rẹ̀ lọ́wọ́. But in that Psalm 37 verse 40, mo fẹ́ kó wá bẹ̀rẹ̀ sí pè jáde pé Olúwa yóò ràn mí lọ́wọ́. Olúwa yóò ràn mí lọ́wọ́ lórí ọmọ ẹ, over that request. Olúwa yóò ràn mí lọ́wọ́. Olúwa yóò ràn mí lọ́wọ́ lórí ẹ̀bẹ̀ mi yìí. Upon that my prayer point. Olúwa yóò ràn mí lọ́wọ́. Ó ràn mí lọ́wọ́. You will help me from the hand of the wicked. You will help me. You will deliver me. Wàá gbà mí because I trust in you. Torí pé mo gbẹ́kẹ̀lé ọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa yóò ràn mí lọ́wọ́. Wọ́n sọ ní verse 2 pé ìkàdà verse chapter 3 verse 2 pé kò lè ràn lọ́wọ́. Ìwọ wá sọ bẹ́ẹ̀ pẹ̀lú kó wá pè ní èdè pé kí Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Pé kí Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Fẹ́ kó mú ọ̀rọ̀ yẹn dáadáa. Fẹ́ kó sọ dáadáa. I was listening to somebody, just for fun sake. Òun kàn kọ́ yà bàbá sọ tiẹ̀ ni o, and wọ́n á sọ pé òun sọ odù Ifá, ó lóun sọ mẹ́rin sọ òun ló mọ̀ nǹkan tó ń sọ fúnra rẹ̀, kò sí nǹkan tó kàn. Tó gbà tó wọ́n á lè sí tó ń sọ nípa odù Ifá tó ń sọ yẹn, ó ná dífá fún ẹnìkan, ó fẹ́ dàbí story létí mi pé ọkọ̀ sọ kan tó ṣẹlẹ̀ ní pé wọ́n ní pé kó má jẹ́, kò jẹ́ o, wọ́n ní pé kó má lọ, kò má lọ o, wọ́n ní kó má jẹ́ kí n lọ pé story lélẹ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ju ọ̀rọ̀ Ọlọ́run Bíbélì tiwa ó jù yẹn lọ. No matter you want to say it.
Ìgbà tí mò ń gbọ́ nǹkan lẹ́yìn sọ, wọ́n ní kó máa yẹ, wọ́n ní kíní kan ìṣàlẹ̀ ẹlí kan lọ́jọ́ kan, like he's still talking about a story pé wọ́n ní kẹ́nìkan má ṣe kíní kan, wọ́n ní kó má ṣe, kó má ṣe, wọ́n ní kó lọ, wọ́n ní pé kíní àgbẹ̀ ẹ̀ kàmọ́ òwò títí mo ní òwò Bíbélì kò wò dára ohun tí Olúwa sọ nípa tiẹ̀, nípa ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe lágbára sí. Hallelujah. Ṣùgbọ́n òun ló sọ pé Olúwa yóò ràn èmi lọ́wọ́. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé God shall help me. Kò sọ pé wọ́n ní kó má ṣe, wọ́n ṣe, wọ́n ní pé kó má jẹ, má jẹ, ó bá wù kó jẹ. Hallelujah. Ṣùgbọ́n ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún èmi ni pé Olúwa yóò ràn èmi lọ́wọ́. Olúwa yóò ràn mí lọ́wọ́ from the hand of the wicked, pé yóò gbè mí níjà, because I put my trust in him. Torí pé mo gbẹ́kẹ̀lé Olúwa, pa mí mọ́ ní àyà pípé, ọkàn ẹni tó sìn. Orí kò sóhun dá olóró kan èyí tá a ṣe é ṣe mí yìí ètí ó ràn mí. Ẹ ò ní ẹ tó gbẹ́ kòtò, ó ní ó jì sínú kòtò rẹ̀. Ẹ gbọ́ orúkọ Jésù. Olóńlà ọ̀nà ní aginjù, ó ń sọ ọ̀nà tó mi, ọ̀nà mi tó ti wọ́, oníwọ̀ Ọlọ́run ló sọ di títọ́. Yẹ́nì àkáìlì màsà orí àmì àwọn ọmọ mi, oní orí ni wọ́n ó yá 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 ó màkáìlì màsà ìdá wúri àdáàdì àbákò blada wàyí kiri mekura bakimba wàyí mẹkúnlẹ̀ masanda ya. Ní orúkọ Jésù, Olúwa yóò ràn mí lọ́wọ́, Olúwa yóò gbè mí níjà, Olúwa yóò ràn mí lọ́wọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, ẹ̀yìn rẹ tí ayé mú dání tó ní kò ní di ọmọ lónìí, lórúkọ Jésù, kọ́lọ́run kó gbà jáde.
Àmín lórúkọ Jésù.
Mo ní ẹ̀yìn rẹ, ẹyin adìyẹ, ẹyin rẹ tó mú dání pé kò ní di ọmọ fún ọ, pé eléyìí pé kó gbàgbé ẹ. Tí adìyẹ bá bí ọmọ, tó bá yẹ́yin, tó bá sàbá, ó fẹ́ kó di ọmọ ni. Ẹni tó bá lọ kó kó ń bẹ, ó ṣe ń kà ní. Hallelujah. Yàtọ̀ sí ilé jẹ́ pé àwọn adìyẹ kan wà ní wọ́n pè kúrò, adìyẹ wọ́n pè tó máa ń yẹ́yin lásán, á kàn máa yẹ́yin, kò fi kò bí máa ń jẹ́ kàn yẹ́yin dàní kó máa jẹun. Òun lẹ́yìn gbogbo à ń wá là ń wá kí n tiwa. Hallelujah. Ṣùgbọ́n ẹyin tó bá bí adìyẹ tó sàbà, tó yẹ́yin, tó sàbà sórí ẹ̀, tẹ́nìkan bá lọ ọbẹ̀ tó lọ mú, ó ṣe ní kàní, torí kò jẹ́ kó parí nǹkan tó yẹ kó parí. Ẹnìkan mò ń bọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ ni. Gbogbo ohun tí ayé mú dání pé kò ní dán fún ọ, ohun tó yẹ kó di ọmọ táyọ pé no, àwọn tí mo lè dání pé gbàgbé ẹ máa lọ. Ẹlẹ́ni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, kó gbà jáde.
Àmín.
In any area that enemy have to take hold of your things in life that have hold you not to produce, not to produce, lórúkọ Jésù, produce of great thing. Gbogbo táyé sọ pé òfẹ́ kó dọmọ fún ọ ní kò. Remember when tó bá tádìyẹn bá bí, tó bá tí ẹyin tádìyẹn bá tó tí ẹyin bá di ọmọ, dàbí ọmọ yẹn náà tún bí nǹkan, progress nìyẹn. Ó ń lọ ni, ó ń lọ, ó ń lọ, ó ń lọ nìyẹn. But when they hold it, they cut it short. Lórúkọ, in any area that enemy say that they going to cut your life short, they don't cut your dream short, lórúkọ Jésù, Ọlọ́run kó gbé ọ níjà. Bá mú sí ọ̀run kó gbà jáde. Gbogbo ẹgbẹ́ tó gbẹ̀sẹ̀ lé, kọ́lọ́run kó ṣí wọn nídìí. Gbogbo ẹgbẹ́ tó gbẹ̀sẹ̀ lé, kọ́lọ́run kó ṣí wọn nídìí. Ìkàpá tó kẹtẹkẹlẹ bá kàpá yàrá, ní orúkọ Jésù, kọ́lọ́run kó ṣí wọn nídìí. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó ṣí wọn nídìí. Mo ní let God remove them. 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 Let God remove them. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Ọlọ́run yóò mú ọ kúrò lójú ọ̀nà.
Àmín lórúkọ Jésù.
Gbogbo àwọn tó láwọn mú ẹyin rẹ pé tó yẹ kó di nǹkan ẹkùn, tó yẹ kó di nǹkan fún tí ò fẹ́ kó di nǹkan lónìí, lórúkọ ohun tó yẹ kó jẹ́ àlàáfíà fún ọ, whatever thing that's supposed to be your peace, that job that's supposed to produce great things for your life, that business that's supposed to move forward, great things that's supposed to happen in your family, whatever thing that anyone that take hold of your dream, let God begin to put them to shame.
Amen.
Let God begin to put them to shame.
Amen.
Let God of heaven begin to put them to shame.
Amen.
Kó Olúwa kó bẹ̀ sí dójú tì wọ́n.
Àmín lórúkọ Àmín.
Kí Olúwa kó dójú tì wọ́n. Kí Olúwa kó dójú tì wọ́n.
Àmín.
Kí Olúwa kó dójú tì wọ́n.
Àmín.
Kó Olúwa kó bà agbára wọn.
Àmín.
Kó Olúwa kó sọ agbára wọn dòfo.
Àmín lórúkọ Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dójú tàwọn tí ẹsẹ̀, yóò ṣe tèmi fún mi. Bóyá ó yá, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Nínú Yóò ṣe tèmi fún mi. Àti kì í lórí tàwọn tiẹ̀. Yóò ṣe tèmi fún mi. Yóò bá ọ ṣe o. Yóò ṣe tí ọ fún ọ lórí ọmọ. Yóò bá ọ ṣe nínú ọdún yìí. Yóò ṣe tí ọ fún ọ. Kábíyèsí ọba tí kì í lórí tàwọn tiẹ̀. Yóò ṣe lórúkọ Jésù. Yóò bá mi ṣe. Yóò dayọ̀. Yóò ṣe tèmi fún mi. Ayé rí yóò bá mi ṣe. Etí ó gbọ́ yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í lójú tàwọn tiẹ̀. Yóò ṣe tèmi fún mi. Ọ̀nà àbáyọ rẹ kó là.
Àmín lórúkọ Jésù.
Your way out your place of glory. Your way out your place of miracle. Your way out your place of blessing. Let that way out begin right now in the name of Jesus.
Amen.
Ọ̀nà àbáyọ yín kó là.
Amen.
Ọ̀nà ìṣeré yín kó là.
Amen.
Ọ̀nà àṣeyọrí yín kó là.
Amen.
In the name of Jesus. Thank you, good God. In Jesus' name, our Lord, pray.
Amen.
Get oil. Ẹ mú òróró yẹn. Get that oil with you. Get that oil. Ẹ mú òróró yẹn dání. Ẹ pe orúkọ Jésù. Agbára Ọlọ́run wọnú òróró yẹn lọ. As I anoint myself with this oil, jẹ́ kí n rí ìyanu. Psalm 120 verse 1 say, "In my distress I cry unto the Lord, and he hear me." Olúwa gbọ́. As I apply this oil to my body, to my life, God hear me. Olúwa gbọ́ mi. As I apply this oil to my children, Lord, hear us. In the name of Jesus, let failure depart from me. Let sickness depart from my life. Mo ṣe fòró ìkanra ní orúkọ Jésù. Father, hear me for a turnaround. Hear me for a blessing. Hear me for glory. Olúwa gbọ́ mi. He deliver my soul, Lord, from lying lips and from deceitful tongue. Gbogbo ẹni tó ń sọ tó lòdì, gbogbo ẹni tó ń ṣe tó lòdì, kí Olúwa kó gbà yín. Let God hear you. Let God hear your voice. Kó Olúwa kó gbọ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, mo pa ní àṣẹ, agbára Ọlọ́run kó wọnú òróró yẹn lọ.
Amen.
Let that oil be blessed in Jesus' name.
Amen.
As you apply it to yourself, let doors open for you.
Amen.
Bear the new mark of the Lord.
Amen.
Gbàmì ọ̀tún, gbàmì iyè.
Àmín lórúkọ
Gbàmì ọ̀tún, kí iṣẹ́ yẹn kó gbàmì ọ̀tún.
Lórúkọ Jésù.
Let every desires of your heart in this prayer be granted.
Amen.
Ojú ò ní tì yín.
Amen.
Ojú ò ní tì ayé rẹ. Ojú ò ní tì yín.
Amen.
Ojú ò ní tì ayé rẹ.
Amen.
Bear the mark of Jehovah God.
Amen.
Bear the mark of power.
Amen.
Bear the mark of Jehovah God.
Amen.
Gbàmì tuntun.
Amen.
Gbàmì àṣeyọrí.
Amen.
Gbàmì ògo.
Amen.
Gbàmì fún àṣeyọrí, fún ohun tuntun. The power to accelerate, to recover. Ní orúkọ Jésù, mark be upon your life. In the name of Jesus. Bear that mark today. Mark of failure disappear.
Amen.
Gbogbo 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 àmì àṣetì kó parẹ́.
Àmín lórúkọ Àmín lórúkọ Àmín.
Gbogbo àmì ìtìjú kó parẹ́. Gbogbo àmì ogun kó parẹ́. Ní orúkọ Jésù. Let it disappear from your life.
Àmín lórúkọ
In Jesus' name, our King, we pray.
Amen.
Mo gbàdúrà fún yín, gbogbo èèyàn tó wọnú àdúrà yìí. Ẹ lọ rí àánú Ọlọ́run gbà.
Lórúkọ Jésù.
Now get the picture of your children. Now I want to begin to pray for your children. Say, "Father, turn their life around." Olúwa, yí ayé àwọn ọmọ yẹn padà fún mi. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa. Olúwa Ọlọ́run alààyè, yí ayé àwọn ọmọ yẹn padà fún mi. I want to begin to lift your voice and tell the Lord, Olúwa Ọlọ́run alààyè, yí ayé àwọn ọmọ yẹn padà fún mi. Somebody pray that prayer. Ẹni máa Israẹli, yí ayé àwọn ọmọ yẹn padà fún mi. Change their life, change their story. Orúkọ Jésù dáadáa. Lord, change their life. Olúwa, yí ayé àwọn ọmọ yẹn padà sí rere fún mi. Pray for your children. That Lord should check àtọ́lé máa ṣe ìlàbọ̀. Olúwa, yí ayé àwọn ọmọ yẹn padà fúre fún mi. In the name of Jesus. Ayé àwọn ọmọ yìí, Olúwa, yí pàṣẹ ṣe rere níwájú mi. Kán ṣe rere. Kán dẹni ńlá, kán dẹni ògo. Kán dẹni iyì. In the name of Jesus. My children, ẹ̀yin ọmọ yìí, ẹ lọ di ẹni ńlá o, ẹ lọ di ẹni iyì. Ẹ lọ di ẹni ògo. In the name of pray for your children. Àwọn ọmọ kan ríre, kan rí Olúwa, they will not die. In the name kàmí ní gbé kankan sí. Ìwọ tó bímọ ẹ lórúkọ Ọlọ́run kó rántí ẹ. Let God remember you and favor you. In the name of Jesus. All your prayer over your children, let God of heaven answer. Let God of heaven hear that. Olúwa gbọ́, Olúwa gbà lórí àwọn ọmọ yìí.
Ilẹ̀kùn rere ṣí sílẹ̀. Father, open doors for them. Somebody pray for your children. Gbàdúrà fáwọn ọmọ yẹn. Gbàdúrà fáwọn ọmọ yẹn. Ìyàbálò sakayaba. Labrande kelebo. Mako blando shikelebo. Leprende kelebo. Àwọn ọmọ yẹn kó bẹ̀ ṣiṣẹ́ rere. Àwọn ọmọ yẹn kó bẹ̀ ṣiṣẹ́ ohun ọ̀tún. Àwọn ọmọ yẹn kó bẹ̀ ṣiṣẹ́ ohun ńlá. In the name of Jesus. The blessing and favour of God upon their life. Ògo Olúwa kó tàn lára wọn. Ògo Olódùmarè kó tàn lára àwọn ọmọ yẹn. Ní orúkọ Jésù, àní gbé kankan sí. Ní orúkọ Jésù, àní banújẹ́. The Lord will help them. The Lord will help them. The Lord will help all your children. The Lord will bless them. Wọ́n di ńlá. Wọ́n di ńlá. They will be great. No sickness. You will not suffer over them. Ẹ ní dààmú lórí wọn. Ẹ ní sunkún lórí ọmọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. So shall it be. Mo ní kó rí bẹ́ẹ̀. So shall it be over your children. As you commit them into the hand of God, let the grace of God cover them. Ààbò Jésù kó dájú lórí wọn.
Àmín lórúkọ Jésù.
Ààbò Jésù kó dájú lórí wọn.
Àmín.
Let the work of your hand be blessed.
Àmín.
Gbogbo tó dáwọ́ látò lọ kó bẹ̀ sí yọrí sí rẹ̀.
Amen.
Let the work of your hand be blessed. Let God bless the work of your hand. Let God favor the work of your hand.
Amen.
In the name of Jesus.
Amen.
Let God favor the end of the work of your hand.
Amen.
Ní orúkọ Jésù. Let God favor the work of your hand. As from today, whatever you lay your hands to do, let that thing be blessed.
Amen. Amen.
Ní orúkọ Jésù, kó gba ìbùkún.
Àmín lórúkọ Amen.
Go and prosper. Go and do great.
Amen.
In the name of Jesus, that shall be your portion.
Amen. Amen.
In Jesus' name, our King, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah.
Hallelujah.
I want, if you have your bread, if you have your, I don't know if you have your juice or if you have your wine with you, it's okay. Hallelujah. If you have your juice, if you have your wine with you, I don't know which one you are using to take the Holy Communion. Hallelujah. I want you to take that bread. Hallelujah. And if you don't have it, you get it quickly. Hallelujah. You can get it quickly just to seal up your prayer. And after this, you can go and take it and take it. Hallelujah. Bàbá nínú àdúrà lọ mú búrẹ́dì yẹn àti juice yẹn. Olúwa, ẹran ara rẹ rèé, ẹ̀jẹ̀ rẹ̀ sì rèé. Mo jẹ́ fún ìwòsàn, mo jẹ́ fún ìmúláradá, mo jẹ́ fún àṣeyọrí. Mo ṣe rántí ìwọ Jésù lónìí, ẹ kó di agbára mi, kó di nánú mi o. Bẹ́ẹ̀ ni ó sì wọ̀. Hallelujah. As you take that in, let it be a blessing to you. I bless bread. That is, say we should do this in remembrance of you, O God. Lórúkọ Jésù, kó gba agbára.
Àmín lórúkọ Jésù.
Agbára tí ń bẹnu tó ń bẹnu ẹran ara yẹn. That power in that flesh of Jesus, let it manifest in your body. Ah.
Amen.
Agbára tí ń bẹnu ẹran ara yẹn, that power tó wà nínú ẹran ara yẹn, ó ní aṣálọ́gbẹ́ àná was beaten. That power in that flesh of Jesus Christ that was broken for you, let it manifest to you.
Amen.
Agbára tí ń bẹnu ẹran ara yẹn, èyí tí sì ń bẹnu ẹ̀jẹ̀ yẹn, lórúkọ Jésù, kó di mímọ̀ fún yàrá kan wà bẹ́ẹ̀.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, kó di mímọ̀ fún ayé yìí, kó di mímọ̀ fún ìwòsàn rẹ, kó di mímọ̀ fún àṣeyọrí rẹ.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Agbára tí ń bẹnu inú ẹran ara Jésù, agbára kan wà bẹ́ẹ̀. Agbára tó wà ń bẹnu ẹ̀jẹ̀ yẹn, the power that's in that blood, agbára tí ń bẹ in that flesh of him that was broken for us, that was shed, agbára kó di mímọ̀.
Amen.
Let the battle be over.
Amen.
Take it and give thanks to God. Take it and give thanks to God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ kó fún mi ní ìṣẹ́gun. Àṣírí ó bò mí ní àṣírí fún ohun rere. Ó bò mí ní àṣírí fún àṣeyọrí. Ó bò mí ní àṣírí fún ohun ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Mo ní kó rí bẹ́ẹ̀ fún yín o.
Àmín Jésù.
Gbogbo ẹni tó ń wá ọmọ, kẹ́ lọ rí ọmọ bí.
Àmín.
11 months ló kù. Lórúkọ nínú ẹ̀, kẹ́ lọ ṣàṣeyọrí yẹn.
Amen.
Ah, pásítọ̀ mi lọ́kọ mi láyà, lórúkọ Ọlọ́run, kó wa jáde wá.
Àmín lórúkọ Jésù.
Ọba tó wà kí jáde nínú omi, lórúkọ Ọlọ́run, kó wa jáde wá.
Amen.
Everyone, you are trusting God for the fruit of the womb, receive it in Jesus' name.
Amen.
And also everyone believing God for your papers, and Lord, Ọlọ́run, mo fẹ́ ìwé ìgbélùú, ọ̀nà àbáyọ ẹ̀ kó là.
Àmín Jésù.
Whatever that been hold back, ọ̀run yẹn kó ṣí sílẹ̀.
Amen.
Gba lẹ́tà tó ti ń retí.
Amen.
Gba lẹ́tà tó ti ń retí.
Amen.
Mo ní gba lẹ́tà tó ti ń retí.
Amen.
Gba lẹ́tà tí o títí ayé rẹ ti ń retí lórílẹ̀‐èdè yẹn. Ọ̀nà tẹ́ máa gbà kó Olúwa kó kọ́ yín mọ̀ ṣe. Ohun tí Olúwa fún ọ ní àdúrà yìí, èṣù ò ní gbà lọ́wọ́ ẹ. Èṣù ò ní jí gbé máa lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ ò ní gbà á sọnù. Ẹ̀ṣẹ̀ ò ní gbà á sọnù. Sátánì ò ní gbà á sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. It shall be permanent. It shall be permanent. It shall be permanent. It will manifest. And the name of Jehovah God be glorified. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name, hallelujah.
Hallelujah.
But just put in mind that the prayer continue every day. Even though today is the end of the fasting, but the prayer continue every day. Okay, so we're back to our regular prayer. But what I'm going to do is that for those that you're trying to get in touch with me yesterday, I will just wait a little bit after this prayer. I will do that in the morning. Madu, so you can call me on Zoom. And if you try the Zoom and the Zoom don't work, the Zoom, you can text me that you want to talk to me. So I'm just going to do it. But I pray that Lord have answered prayer. Because I've promised some people that, oh, I'll call you back. No. But if you are here and you are listening to me, but I've tried to call you and I say I'll call you back. So I'll do that in a few minutes here. I will stay a few minutes and I'll do that in tomorrow morning. And leave the rest for Jesus. Hallelujah. Have faith in God, believe in God. And the Bible told us, until your joy is full, prayer continue. I do tẹ̀síwájú, but back to our normal routine that we pray all the days. So not like coming, I'm coming in the evening again. If you expect me on evening, no, you can't see me on that evening or in the afternoon. Hallelujah. So back to our normal routine of prayer. And I pray Lord Jehovah God will do great things in your life. Ọlọ́run yóò dá yín lóhùn. Ohun tí Ọlọ́run ti fún ọ kò ní sọnù mọ́ ọ lọ́wọ́.
Amen.
Yóò di mímọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ilé rẹ kó ní ìbùkún o. Áńgẹ́lì Olúwa tó Olúwa rán sí ọ kó jíṣẹ́ yẹn fún ọ.
Àmín lórúkọ Àmín.
Kán bá ẹ ńlé, kán gbélé ọ lọ́wọ́, kó dà jẹmọ́nú fún ọ.
Amen. Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
In Jesus' name, our King will pray. Amen. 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 So I'm going to open the Zoom line and so you can talk to me through Zoom. And if you try the Zoom, you say, I don't know the Zoom line. I'm just going to feel me. I'm not going to take too long, please. I will come back tomorrow. Tomorrow morning is okay. I told you tomorrow morning is okay because I believe people say, oh, because I'm going to work, that's why I was okay. Let me wait here a little, just to attend to you. But I told you the Lord has done great thing for you. God bless you. Somebody shout hallelujah. That's a Zoom line. So God bless you. God bless you. God bless you. Thank you for being here. Bye bye. See you later on. Bye bye. That is Zoom line. That is Zoom line. So that need the Zoom line. That is it. God bless you. Thank you for being here. Bye bye.